Ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò wá. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, a kí yín, a kí yín. Ẹ kú bójú ọjọ́ ṣe rí ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá. Kí Ọlọ́run Elédùmarè kó má dà wá láàmú. A kàn ní ká wá ní alẹ́ yìí, ká wá fi tó yín létí kí ẹ̀yin èèyàn wá rí bí ó ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ ibi ni a ti ń rí tí wọ́n ti ń ṣe protest. Wọ́n ti ń ṣe ní Sango Ọ̀tà, wọ́n ń ṣe ní Ìyànà Ìpájà, wọ́n ń ṣe ní Ìjú, wọ́n ṣe ní Gbá, wọ́n ṣe lágbọ̀n. Àmọ́ àwọn èèyàn wa, kí ló dé tó já sí pé tí nǹkan ò bá choke wa ká fẹ́ kú, a ní sọ̀rọ̀? Kò síná, kò sí omi, oúnjẹ tún wọ́n. Báàgì rice láti border, láti border ó ti ń bá almost ₦60,000 jáde. Kí wọ́n tó gbé láti border dé, ká sọ pé ọjà Ọ̀dàn, láti ti border dé ọjà Ọ̀dàn, a ti máa lọ bí ₦65,000. Láti ọjà Ọ̀dàn tí wọ́n bá fẹ́ gbé dé Ìlàró, a ti máa lọ bí 70,000. Bẹ́ẹ̀ náà láti Ìdíròkò kí wọ́n tó gbé dé Owódé. Ìyẹn rice nìyẹn o. Ẹ jọ ká tiẹ̀ wá gbà pé rice wá wọ́n, gàrí tó já sí wípé àwọn ìyá wa ni wọ́n ń ṣe, àwọn bàbá wa náà ń dáko, gàrí náà ti wọ́n. Nígbà kan, ọmọ á bu gàrí sínú láílọ̀nù, á bu ṣúgà sí, á jí pọ̀, á máa dùn, á máa jẹ́. Èyí tó bá jẹ́ tí ò bá lè jẹ́ mọ́, á dànù. Tọ́mọ kan bá da gàrí nù lásìkò yìí, wọ́n á nà, wọ́n á fẹ́ pa. Toró tí ń bọ́ sí kanra. Ọ̀gá wa Mr. Ọláyọmí Kóìkí, kí Ọlọ́run má da àlámọ̀rí wọn rú. Wọ́n ń sọ̀rọ̀, wọ́n educate wa, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọ́n ti èsèsè ti sé etí wọn. Wọ́n ní téèyàn bá rí èèyàn làyàn lọ́yẹ̀, ó yẹ kí iyè èèyàn ṣí. Ẹ̀yin náà wo ibi tí mo wà bó ṣe ṣókùnkùn, torchlight ni mo ṣẹ̀ ń tàn. Bẹ̀nẹ̀ ń bì báyìí, Bẹ̀nẹ̀. Ipe ká tiẹ̀ wò pé bóyá àwọn èèyàn wa tán bá ń wò wá, tí wọ́n bá mọ ibi tí wọ́n ń pè ní Ìtasúnba. Ìtasúnba, wọ́n rí náà ló ń bẹ̀, ilẹ̀ Bẹ̀nẹ̀ ni. Ká kàn tí ẹ wọnú gọ̀lọ̀ lásán, ká fẹsẹ̀ rìn wọnú gọ̀lọ̀ láti Ìdíròkò. Àwọn ilé kórópè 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 kórópè, ẹ̀ rí iná ń bẹ̀. Kí ló wá ṣe wá ní ilẹ̀ Yorùbá wa ń bí tó já sí wípé tí wọ́n bá máa gbé bill iná wá, wọ́n ń gbé 20,000 wá fún lèmi, wọ́n ń gbé 30,000 wá fún lèmi, wọ́n ń gbé 40,000 wá, wọ́n ń pè kan, wọ́n ti ń gbé bill wá ńgbà kan, à ń sọ pé bill wọn, wọ́n wá ń pè kan ní crazy bill. À ń sanwó nǹkan tí a rí, a dẹ̀ ń jìyà àfojúrí. À ń san owó nǹkan tí a rí, a sì ń jẹ ìyà àfojúrí. Ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo yẹn dà? Ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo yẹn dà, ẹ̀yin èèyàn wa? Tó bá já sí wípé bí bàbá wa Adéyẹmọ ṣe jáde ńgbà yẹn tó pariwo pé ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á kúrò lóko ẹrú, ẹ jẹ́ á kúrò lóko ẹrú, ẹ jẹ́ á kúrò lóko ẹrú. Ọ̀rọ̀ pé Fúlàní ń pa wá gangan kọ́ ni problem wa. Tá a bá jókòó, tá a bá ronú, ọ̀rọ̀ pé Fúlàní ń pa wá, òun gangan kọ́ ni problem wa. Problem wa gangan gan ni wípé Wọ́n fẹ́ pa ìran Yorùbá run. Tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ secondary schools nísìn, wọ́n á náwọn ní Yorùbá teacher, ṣùgbọ́n àwọn ọmọ ò lè dákọ Yorùbá. Wọ́n dẹ̀ ní Yorùbá teacher. Kí wá ní benefit pé wọ́n ní Yorùbá teacher nígbà tí wọn ò lè dákọ Yorùbá? Àwa wí táì wí, wọ́n gbé oríṣiríṣi nǹkan jáde, kinní kan. Wọ́n tiẹ̀ ti ṣọ́, wọ́n tiẹ̀ ti kú, wọ́n tiẹ̀ tún ti wá pa history rẹ̀ kúrò nínú subject. Nígbà tí wọ́n ti yọ history kúrò nínú subject, ẹ jọ̀ọ́, báwo làwọn ọmọ wa ṣe fẹ́ mọ ìtàn? Báwo ni àwọn ọmọ wa, báwo ni wọ́n ṣe fẹ́ mọ ìtàn? Àwọn èèyàn wá tiẹ̀ wá gba wèrè nǹkan kan sìn. Wọ́n á ní, "If you dare speak Yoruba in my house, I will beat you. Speak English. Abdulkareem, come here. Did you want to wee wee?" Kí ni ń wee wee lára rẹ̀? A sì ń lu òyìnbó náà. A sì ń lu òyìnbó. Ilẹ̀ Yorùbá la wà. Ọmọ Yorùbá míì tó wà nílẹ̀ Yorùbá, tẹ́ bá wá ń bá a sọ̀rọ̀, a máa wá ṣe ẹ́n. "Mummy, come and see o, come and see uncle." Kí ni ń jẹ́ uncle? Tí gbogbo èèyàn bá tiẹ̀ jọ èmi, èmi dìídì sọ ó hà ni. Ọmọ, tó o bá fẹ́ sòyìnbó, sòyìnbó ní school. Àmọ́ nílé tọ̀dọ̀ tèmi, Yorùbá ni mo fẹ́ máa gbọ́. Nígbà tí mo bá gbé èdè abínibí tèmi lẹ̀, tí mo wá ń pọ́n èdè elédè lé, ẹ jọ̀ọ́, kí ni benefit tí mo fẹ́ gain níbẹ̀? Kí ni àǹfààní tí mo fẹ́ rí nínú ẹ̀? Oore kí ni èdè elédè fẹ́ ṣe fún mi? Ooru tó tiẹ̀ ń mú lásìkò yìí, ó kọjá bẹ́ẹ̀. Àsìkò táwọn ọmọ rẹ́nẹ̀tì rẹ́nẹ̀tì tí wọ́n ń ríṣẹ́ ṣe rèé, torí kò sí ẹ̀ ṣí window lẹ̀. Ẹ lẹ́sùn ń ta, wọ́n á sì gbẹ̀ǹkùlé, wọ́n á rẹ́nẹ̀tì, wọ́n á kó phones. Àwọn bóyá 500 lókùn lọ́wọ́ ẹni ẹlẹ́ni tó fi sórí orí table, wọ́n á tún fi igi gbé. Ìlú wa wá di ìlú tó já sí pé baálé ilé á máa yọ́ jáde ń dàjí, á máa dúró kágo 12 lù káwọn ọmọ ti sùn kó tó padà wọlé. Àwọn obìnrin wa, wọ́n wá sọ wọ́n dẹni tí ò wúlò. Obìnrin míì kì í ṣe pé bóyá ó wù ú, àmọ́ ńgbà tébi ń pa àwọn ọmọ ẹ̀, a mọ̀ pé àwọn kan wà, a judge wọn o, àdámọ́ wọn ni. Àmọ́ àwọn kan wà torí pé kí ọmọ wọn lè jẹun, wọ́n á ṣe nǹkan tí ò tọ́. Bí incident kan tó ṣẹlẹ̀ sí ẹnìkan nígbà tí ò sí nǹkan kan lọ́wọ́ rẹ̀, òun àtọ̀gbẹ́ni yẹn, ọ̀gbẹ́ni yẹn ń dà láàmú. Òun ò lè ṣe, òun ò lè ṣe, òun ò lè ṣe. Ṣùgbọ́n nígbà tí ò sí nǹkan kan, àwọn ọmọ á jẹun, òun náà sì rí bí kankan gbà lọ. Owó ọjà ti run. Ó nílò láti gbà fún ọkùnrin yẹn láti pé kí ó lè rí nǹkan fún àwọn ọmọ ẹ̀. Wọ́n ṣáà ṣe. Lẹ́yìn yẹn, egbèrègbè egbèrègbè, àwọn èèyàn ń sọ fọ́kọ, ọkọ ní rárá, ọkọ béèrè lọ́wọ́ rẹ̀, ó ní rárá kò rí bẹ́ẹ̀. Ó dẹ̀yìn lẹ́yìn ọkùnrin yẹn nígbà tọ́rọ̀ ti fẹ́ dariwo. Ó wá ń tó bí ọdún kan, ọkùnrin yẹn wá padà wá bá a pé gbogbo nǹkan tóun ná fún òun fẹ́ gbà á padà tí ò bá ti gbà káwọn máa jọ continue. Tó bá já sí wípé kò bá a ní nǹkan kan pọ̀, ṣọ́kùnrin yẹn lè padà wá bá a pé kó jẹ́ káwọn tún jọ continue. Obìnrin yẹn wá ń sunkún pé ah, àti jẹ àti mu àtòun àtàwọn ọmọ òun ló sùn òun sí.
Ọ̀rọ̀ wa Nàìjíríà sì rèé, tán bá gbé dé station, àwọn ọlọ́pàá arọ́ náà ń lé báyìí, wọ́n á mórí légbó. Àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n á rí ọ̀nà ńlẹ̀ báyìí, wọ́n á sì mórí légbó. Nítorí kíni? Nítorí àtẹnujẹ tiwọn náà. Ṣe bí àwọn ọlọ́pàá wa ń rí báwọn Fúlàní ṣe ń lòdù ara wọn wọlé sílẹ̀ Yorùbá lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ṣebí checking point àwọn ọlọ́pàá náà ń gbà kọjá, àwọn ọlọ́pàá ò dá wọn dúró. Ṣùgbọ́n tó bá yẹ pọ́mọ Yorùbá kan ló wa mọ́tò kan tó wọ ẹ̀ wọ́n, wọ́n á mú, wọ́n á ní bo ló ti rí. Ìgbà yẹn náà máa rope ẹ̀, wọ́n lè ju gbó sínú mọ́tò. Kò sí nǹkan tí wọn ò lè jù sínú mọ́tò. Fọgànáísà lásán ló lọ ra kinní máṣíìnì tí wọ́n fi ń fẹ́ kinní ní Ládìpọ̀. Ó ń bọ̀, ó gba Ìyànà Pájà láyé, Ìyànà Pájà lọ́lọ́pàá ti dá dúró, àwọn ọlọ́pàá tó máa ń wà níbi Ayége. Àwọn ọlọ́pàá sì ń ṣàṣe ara ẹ̀, aṣọ àwọn fọgà yẹn ló wọ̀ tó máa ń lápò lẹ́gbẹ̀gbẹ̀. Níbi táwọn ọlọ́pàá sì ń ṣàṣe, làwọn ọlọ́pàá tún ju igbó sí lápò. ₦40,000 làwọn fámìlì ẹ̀ fi bail ẹ̀. Wọ́n wá ya ọ̀daràn mọ́ràn. Ṣé a fẹ́ sọ pé ebi ló ń pa àwọn náà ló jẹ́ kó máa hùwà òṣì tó ń wù ní, àbí kí la fẹ́ pe tiwọn? Ṣé a fẹ́ sọ pé ebi ló ń pa wọ́n ni, àbí kí la fẹ́ pe tiwọn? Nǹkan kan ò ṣeé ta lù mọ́. Nǹkan kan kò ṣeé ta lù mọ́ ní rírà. Tó bá ra nǹkan sìn ní ₦1,000, kó tó pé 1 hour, padà lọ bẹ̀ lọ tún ná. Wọ́n lè ló ti di 1,700. Páálí Indomie tí mo máa ń rà sílé, wípé torí ijọ́ tí ò bá sí nǹkan kan lé, kéèyàn lè sáré mú yẹn sè pẹ̀lú àwọn ọmọ kéèyàn fi panu. Mò ń rà ní 5,200. Mo débẹ̀, wọ́n ń sọ fún mi pé ó ti di 6,500. Mo yá padà sílé mi. Kò sì tí ì dúró, ó ń lọ wájú sí ni. Ìjọ ẹjọ́ ẹjọ́, ẹ jẹ́ ká jọ béèrè, ẹ jẹ́ ká jọ jókòó, ẹ̀yin èèyàn wa, ká kàn tí ẹ jọ jókòó ká ronú pé òkè o, ibo là ń lọ? Wọ́n sì ń pariwo fún wa pé ká sọ̀rọ̀ sókè lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn kan sì ń sọ pé kẹ́ni Yorùbá Nation kí ni? Mo rí èèyàn tó sọ ó hà pé Yorùbá Nation kí ni? Ṣán lè rí yẹn gbà ṣá? Kan jẹ́ káwọn ará máa rough ẹ̀ báwọn ṣe ń rough ẹ̀. Mo wá fún un lésì, mo ní ìgbà tó ní pé kẹ́ ẹ máa rough ẹ̀ bó ṣe ń rough ẹ̀ yìí, ó sì ń rí nǹkan jẹ ni. Tó o bá rí nǹkan kan jẹ mọ́, ìwọ náà á padà sọ̀rọ̀ sókè. Mo wá rán létí pé ṣé o mọ̀ pé níjọ́ election mo rí ẹ tó dúró, mo sì gbé ẹ tí ká mo fi kámẹ́rà gbé ẹ báyìí tẹ́ ń jà sówó. Ó wá ń fún mi lésì, ó ní ẹ àtẹ̀yìn àwa tá a gbowó, àtẹ̀yìn tẹ́ ẹ gbowó, ṣe gbogbo alájọ ń jìyà ẹ̀ báyìí. Nínú bá a ṣe wà yá ṣe ráwọn ọmọ Yorùbá kan tó já sí wípé ọpọlọ wọn ti molo. Ọpọlọ wọn ti jimi. They are not ready to fight for their future. If at all they have lost their future, why can't they fight for their children future? Kí ló tí wọn ò lè jà fọ́jọ́ ọ̀la àwọn ọmọ wọn? Àṣà bàbá kan ní kíni, ó ní àwọn kan sọ pé kọ́lọ́run má jẹ́ arógun. Ó ní àdúrà tóun máa máa gbà ní pé Ọlọ́run má jẹ́ ń bógun lọ. Torí ogun ti wà normal. Ṣógun ò sí ni èèyàn ò lè jẹun kánú. Gbogbo wa la mọ̀ nínú ìtàn tí wọ́n bá sọ fún wọn máa ní tó bá ti pógun ti wà, àwọn èèyàn kì í róúnjẹ jẹ, kì í sí iná, kì í sómi, wọ́n máa ń gbóúnjẹ wá láti ibì kan ni. Kí wá ní ìyàtọ̀ rẹ̀ báyìí? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí ni ìyàtọ̀ rẹ̀ báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí? Kí ni ìyàtọ̀ pé ogun ti wà àti pé kò sógun?
Kò sí yàtọ̀ kankan torí wọ́n ní kò sógun ààrò oúnjẹ jẹ. Àmọ́ èmi ń jẹ́ káwọn èèyàn wá mọ̀ pé ogun ti wà ní Nàìjíríà. Ṣùgbọ́n ogun tán kàn fi ń jà wá, ogun abẹ́lé, ogun ebi ni. Ẹ wòrán sìn, àwọn ń da ẹran, wọ́n fi ń ba oko àwọn èèyàn wa jẹ́. Àwọn èèyàn wọn wá ń sọ̀rọ̀ ń sìn pé àwọn ò ní jẹ́ kẹ́ni àwọn èèyàn wa wá ra nǹkan lọ́dọ̀ àwọn mọ́. Tán bá rí èèyàn tó wá ra nǹkan lọ́dọ̀ wọn, kí wọ́n há, kí wọ́n èèmù àbí báwo tí ẹ̀ náà èso òyìnbó yẹn gbà. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ la láwọn olórí tó yẹ kí wọ́n sọ̀rọ̀ nígbà tí ọ̀rọ̀ yìí tí àlàbọ̀rùn yìí ò tí ì dẹ̀wù. Ṣùgbọ́n wọ́n kọ̀, wọ́n sọ̀rọ̀. Nǹkan tán ní kó bo wọ́n bọ̀, wọ́n kọ̀, wọ́n bọ̀. Kò wún ni, kò wún ni ó ti ń dóòyì ká wa báyìí. À ń pọ̀rọ̀ yìí lówè, wàláhì ó ti ń lárónú. Ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa, ẹ̀yin ní kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ ṣàánú ọjọ́ ọ̀la àwa ọmọ yín. A sọ pé kẹ́ ẹ bọ́ sọ́lẹ̀ kẹ́ ẹ lọ jà. Tó bá dẹ̀ jẹ́ sí pé kẹ́ ẹ jà náà ló máa fi mú solution bá ọ̀rọ̀ ayé wa, ẹ ṣe gbogbo nǹkan tó bá máa mú solution bá ọ̀rọ̀ ayé wa tí ìdẹ̀kùn á fi bá wa. Ẹ ṣe nǹkan tí ìdẹ̀kùn tá fi bá ayé wa. Ìnira yìí pọ̀. Ládùúgbò tiwa ti gbà pé wọ́n ń takò lọ́bẹ̀. Ládùúgbò wa kì í ṣe pé wọ́n ní wọ́n pé kò sí fùfú ₦50 mọ́. Kò sí fùfú ₦50 mọ́, ó ti di ₦100. ₦100 òun náà sì rí kò tó kúkú. Kò lọ́bẹ̀ ráìsì 200, ọmọ ò lè dá jẹ kó yó nítorí pé bóyá ká tẹ̀ wá gbà pé bóyá yàn ra ata, ata òun náà ti di gold. Mo ró mú bọ̀, a kí yín o, ẹ kalẹ́. Ata òun náà ó ti di gold. Ká tẹ̀ wá gbà pé èèyàn wá ní wò pé mo ní, mo rí ata o, mo lépo ńlé o, jẹ́ ń fọwọ́ lọ ata yìí kí n kàn fi díta ráìsì káwọn ọmọ yìí rí nǹkan jẹ. Ó yẹ gbà ẹ lọ ra kò lọ́bẹ̀ ráìsì. Kí ọmọ máa jẹun, kó jẹun tán kó tún máa ṣe finú ṣépè pé oúnjẹ tí ò yó òun. Ṣé bẹ́ẹ̀ la ṣe ń lo ayé tẹ́lẹ̀ ni? Nígbà kan ni ṣé o ti yó, nísìnyí ṣé o ti jẹun ni ó wá yóò di tiẹ̀ lọ sùn bẹ́ẹ̀ ni. Ẹ jọ, ìgbà wo lọmọ ò ní wùwàkiwà? Torí tébi bá pààyàn, èèyàn á ronú sódì. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jókòó ká jọ rò. Tí ebi bá pààyàn, pé ebi pààyàn lébi gidi, mo fọlọ́run búra, èèyàn á rorò kúrò. Ipe ebi pààyàn náà mà, èèyàn á ro èrò kúrò. Ipe ebi bá pa èèyàn dáadáa, èèyàn á rorò kúrò. Èèyàn á rò pé ṣé kíní tẹ́ni yìí fi lọ̀ mí, ṣé tí n bá ṣe, ṣé kò ṣe báyìí ná? Ẹ bá Lábìyí Ọlámídé Olúwakẹ́mi, òótọ́ ni kọ́lọ́run ṣàánú wa bọ̀, àwa náà la máa ṣàánú ara wa torí kò sẹ́nìkan tó sọ pé òun rí Ọlọ́run lálẹ́ àná, Ọlọ́run bọ́lé fún òun 1,000. Èèyàn náà ló máa ṣàánú wa. Àwa ní ká dìde ká ṣàánú ara wa. Ok, ẹ jẹ́ ká jọ sọ. Ebi ń pààyàn. Ó wá rí èèyàn sọ pé wá o, ebi ń pa ẹ́, mo gbà o. Bó ṣe wà yìí, màá gbé ẹ lọ sílé oúnjẹ, wàá jẹun.
Àmọ́ kí n tó gbé ẹ lọ ilé oúnjẹ tó o máa jẹun, jẹ́ àjọ ládèhùn o. Tó bá sì jẹun tán, màá tún fún ẹ ní ₦2,000. Àmọ́ sórí páànù tí wọ́n kó sẹ́gbẹ̀ẹ́ ilé ńbẹ̀ yẹn, tó o bá ṣe tán, wàá lọ kó wá. Ẹ jọ̀ọ́, ṣé kò ní ṣe ni? Ẹ ń béèrè pé kí ni ká ṣe? Ẹ jẹ́ kí gbogbo wa dìde, ká bọ́ta, ká pariwo síta, ká jí. Tó bá tó àsìkò tó yẹ kí gbogbo wa bọ́ta, ẹ jẹ́ ká bọ́ta. Torí tó bá tó àsìkò tó yẹ kí gbogbo wa bọ́ta, time yẹn lẹ́lòmíì máa ní ẹ òun lògùn yàgbẹ́, òun ń ṣu. Wọ́n jíṣẹ́ fún un pé kóun má jáde. Wàláì tàláì súnmọ́ bí láhì lẹ̀dí láìláìláì, mo máa ń fọlọ́run búra sí. Ikú kan ló máa pa ẹ̀dá. Ẹni tó máa kúkú omi, wàláì kò ní kúkú mọ́tò. Accident tí a mú wá sójú amóhùnmáwòrán yín ní ọ̀sẹ̀ tó lọ. Àwọn ọmọkùnrin tí ó kú sínú accident yẹn, tí trailer hit mọ́tò wọn, wọn ò ní wound rárá. Inú omi tó kó sí yẹn ni wọ́n ti padà rí kú he. Tí ń túmọ̀ sí wípé ikú omi ni wọ́n kú. Márúwá tí trailer tó ń rún mọ́lẹ̀ tí gbogbo wa rí pé ó rún, ó rún. Oní márúwá lẹ́yìn pé ó ní wound díẹ̀ lọ́wọ́, ó dẹ̀ forí gbá, ó tán. Àwọn passenger tó gbé wọ́n kàn fara bó. Kádàrá Ọlọ́run ó ti wà lórí oníkálukú wa bá a ṣe máa rìnrìn àjò ayé. Àmọ́ àwọn tó bí wa, wọ́n ti gbin ìbẹ̀rù sí wa lọ́kàn. Kọ́lọ́run bá wa gun bàbá wa Adéyẹmọ lẹ́mìí. Kí nǹkan kan má ṣe bàbá yẹn. Ẹ jọ̀ọ́, ṣé bàbá yẹn nìkan ló jẹ́ alágbára tó wà nílẹ̀ Yorùbá ni? A ní ọ̀pọ̀lọpọ̀ alágbára gan tó pọ̀, tó pọ̀ bí ilẹ̀ bí ẹní. Àmọ́ mélòó nínú wọn ló jáde ló sọ̀rọ̀ pé à, òun o, òun fẹ́ káwọn èèyàn òun kan bọ́ lóko ẹrú? Ṣé èyí tó já sí wípé gbogbo wọn nǹkan tí wọ́n máa jẹ náà ń wá pẹ̀lú bọ́lọ́run ṣe wá kẹ́ bàbá yẹn tó, ó tún ń jà fáwọn èèyàn ẹ̀. Èèyàn mélòó lọ́lọ́run kẹ́ bẹ́ẹ̀ tó ń jà fáwọn èèyàn pé à, ìyà tẹ́ fi ń jẹ àwọn èèyàn mi yìí ti pọ̀ jù? Èèyàn mélòó lọ́lọ́run kẹ́ bẹ́ẹ̀ tó ń jà pé à, ìyà tẹ́ fi ń jẹ àwọn èèyàn mi yìí ti pọ̀ jù? Ẹ kàn jẹ́ kí gbogbo wa ká jọ rò ó. Kàkà kí wọ́n jà fún wa, àpò ara wọn náà ń jà fún. Wọ́n á káwọn ọmọ tí wọ́n, wọ́n á kó wọn lọ ìlú òyìnbó, wọ́n á lọ kàwé. Torí bá fọ́ wọn, wíì, ó ti di ìlú òyìnbó, wọ́n lọ gba treatment. Ṣé tí wọ́n bá tún hospital tiwa ṣe ní Nàìjíríà ń bí, ṣé àwọn máa lọ máa gba treatment nílùú òyìnbó? Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn doctors tí wọ́n sì ń lò lọ́hùn, tí wọ́n good tán jẹ́ best doctors, kí wọ́n lọ wo ọmọ Yorùbá pọ̀ nù wọn. Ẹ lọ wo ọmọ Yorùbá pọ̀ nù wọn. Ẹ̀yin ìyá wa tẹ bá wò ó nísìn, this to 9. Nígbà kan bí ó ṣe síná yìí, ẹ ti máa gbọ́rọ̀ generator ní Nàìjíríà, bó tẹ̀ já pass mine bọ̀ náà ni. Epo ò jẹ́ kó oníkálukú lè tan generator. Oníkálukú ti ká generator ẹ̀ wọlé, ẹ ti ká okùn generator sórí sílì. Ẹ jọ, nígbà tí èèyàn tí ò rówó ra epo sí generator, ìgbà wo gan ni ò ní lu generator gan ta tébi bá pa? Ìgbà wo ni ò ní lu generator gan ta ní gbàǹjo tébi bá pa? Tí n bá tan torchlight sára mi ńsìn, tí mo gbé kámẹ́rà sí, ẹ rí bí mo ṣe ń làágùn bí ẹni tó ba kẹ̀kẹ́ jẹ́. Ah, kí ló dé? Kí ló dé?
Wọ́n ń fún wa níná lẹ́ẹ̀mẹrin láàrin oṣù, wọ́n sì ń gbowó. Tán bá mú dé lẹ́ẹ̀kan lọ́sẹ̀ yìí ń ṣe, ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n sì ń gba owó. Gbúmúdé tán tún wá mú dé náà, kò ń ṣe pé ẹ fẹ́ fi sun o. Wọ́n á mú dé, wọ́n á tàn, ó lè lo bí 30 minutes, wọ́n á pa. Ó lè di bí after 3 hours, wọ́n á tún tàn. Ó lè lo 30 minutes, wọ́n á pa. Ẹ lè má fojú kan mọ́. Káàkiri káàkiri bẹ́ẹ̀ làwọn èèyàn fi ń complain pé àwọn ò rí ná, NEPA sì ń gbé crazy bill wá. Ìṣòro tí mo wá rí láàrin àwọn èèyàn wa, most especially nílẹ̀ Yorùbá, tá bá wá rí ẹnìkan tí ẹ̀yin èèyàn wa, ẹ má bínú, network yẹn ló ara ẹ̀ náà lẹ̀ ń wò yẹn, ara ẹ̀ òun náà nìyẹn. Tá bá wá rẹ́ nìkan tí ó wá wò pé, ah, ìrẹ́jẹ yìí pọ̀, òun fẹ́ jà, òun fẹ́ sọ̀rọ̀, tó bá bá wọn jà, bóyá ó lu NEPA, àwọn èèyàn wa náà ló máa.